Gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọlọ́run ọba ògo ni fórúkọ rẹ̀.
Tó Bẹ́ẹ̀ ni, ibà náà láàmú ṣe.
Kò sẹ́nìkan tó dàbí Ọlọ́run.
Kò sí mi tí rẹ ni ọ̀hún.
Òun ní ń bẹ lánàá.
Àbí?
Òun ní ń bẹ Òun ní ń bẹ lónìí.
òní.
Òun ní ó tún wà lọ́la.
Lọ́la títí ayé.
Ọ̀túnla. Nígbà tí àwa yóò ní sí mọ́, òun ni ó tún máa jọ.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá àti ìjẹ́ èèyàn, òun ní ń jọ́ lọ́hùn.
Ká tó wà nínú oyún gan-an, ó ti mọ gbogbo ẹ̀.
Òun ní ń jẹ́ èèyàn. Òun ní ń jọ́ lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ohun gbogbo wa wà lọ́wọ́ ẹ̀. Bí nǹkan bá dáa, ọwọ́ ẹ̀ ni ó ti wà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bàbá nǹkan jẹ́, ẹ fi lọ. Òun ni ó sọ fún yín bóyá yóò bàjẹ́.
Àbí kò ní bàjẹ́.
Ọlọ́run ọba bá tilẹ̀kùn, ẹ dákun, ta ló lè Bọ́lọ́run bá sì wá lóun sílẹ̀kùn, bàbá ta ni ó tì í?
Ẹ̀dá wo ló tó bẹ́ẹ̀? Kò tiẹ̀ tí ì sẹ́ni ọ̀hún.
Ah, Adépéjú, n tó yà mí lẹ́nu ni pé ńgbọ́ Ọlọ́run bá sílẹ̀kùn ayé wa báyìí tó ní káwọ́ òjì, ta ni ó sọ fún wa pé ká kú?
Mi ò rẹ́ni ọ̀hún.
Ẹ̀yìn bọ́lọ́run bá wá ní tò òun pa ojú ẹ̀mí dókítà Ọlámídé dé lónìí, ìyálà ìyá bàbá ta ni ó ṣe?
Kò sí, kò sí, kò sí dókítà náà.
Kò sí. Ẹ kí wàá là ń dara wa láàmú?
Àbí nílé ayé yìí.
Èèyàn ẹlẹ́ran ara lásán lásán.
Erùpẹ̀ lásán.
Erùpẹ̀ lásán lásán. Ẹ mọ ohun tó tún wá ń yà mí lẹ́nu, àtàlùkùránì àti
àti Bíbélì Odù Ifá.
Ó fi yé wa pé asán nu asán.
Asán lòmúlẹ̀ mọ́fo.
Gbogbo ẹ̀ asán ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó kọ́rọ̀ jọ. Ah, Bíbélì mọ̀ pé ó ní aṣiwèrè ń
kọ́rọ̀ jọ láì mẹ́ni tí ó ná.
Ah, kábíyèsí Ọlọ́run bá mi.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ sì rèé, àwọn kan ò ní wọ́n náírà lọ́wọ́, síbẹ̀síbẹ̀ iyì wọn káàkiri gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ wo ti Gbẹ́ngà Adébóyè, nígbà bàbá ń bẹ láyé, kò nílẹ̀, kò ní búlọ́ọ̀kù, àmọ́ lónìí ọmọ tí wọn ò tí ì bí gan ó tún mọ Gbẹ́ngà Adébóyè.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sì rèé, kò lówó bíi tiyín o. Àgàyàyà.
Orúkọ ìpọ̀.
N tí ń bẹ lọ́wọ́ mi, tí ń bẹ níkùn mi, tí ń bẹ lágbárí mi láàárọ̀ yìí, ẹbí mo ṣe wọlé dé Adépéjú, bí ṣe ń ṣe ìmísí tó Látọ̀dọ̀ Ọlọ́run wá, àdàbà yẹn wá bà lé mi.
Ìmísí ó gbà lẹ́yìn ni.
Ó wá sọ fún mi pé dókítà Ọlámídé, mo ní ẹ̀, ó ní fi bísímìláì bẹ̀rẹ̀, ó ní kó lè fi alihamudulilayi Wọ́n ní bísímìláì ramọ́ni rọ́hìm, alihamudulilayi rọ́bìlì alamin, arahamọ́ni rọ́hìm, maliki yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin.
parí. Àfà. Àfà wa. Mo rí rẹ̀ láàárọ̀ yìí. Àmín. Ṣé bẹ́ẹ̀ lọ lé kéwú?
Nígbà tó tún wá wò mí sùnsùn tí ẹ̀mí òun tún gbé mi, Adépéjú, ó wá ní kí n wọnú odò Ifá lọ. Àwọn òkè àhá kí n wọnú odò Ifá lọ.
Eléyìí ga.
Ó ní wéréwéré èmi ṣàwọn wọn ní òde ìwéré ilé. Ọlọ́run jẹ́ káwọ̀ máa dé wéréwéré, kí nǹkan máa ṣe wéréwéré fún wa. Ó ní kàṣàkàṣà báyìí iná rìn bí èèyàn bá ń bẹ lógé àjà.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wọ́n wò wípé dókítà Ọlámídé kílẹ̀ gbé wọn, ó ní adé á fún Ọ̀rúnmìlà. Nígbà tí bàbá ń tìkọ̀lé ọ̀run bọ̀ Wọ́n ní bàbá, ilé ayé tó ń lọ yìí, ilé ayé ogun ni, ilé ayé wàhálà ni.
Bọ̀ ayé.
Ó ní bó bá ṣe pé òun ni, ojú kò sí, ojú gba ọ̀tún, ojú kò sí, ojú gba òsì.
Ó ga.
Ó ní òun ó ṣẹ́gun ọ̀tá, òun ó sì rẹ́yìn Wàláì tàláì, bàbá mi tún wá ní kí n wọnú Bíbélì.
Ó yẹ yóò di.
Báwo ga
Mẹ́ta lọ́kàn lẹ́yìn ṣe láàárọ̀ yìí.
Bíbélì, ó wá ní kí n sọ pé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀,
ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
Nítorí tó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí ìtẹ́.
Lórí
Owó tí ń tẹ́tí rẹ̀ pọ̀ jù.
Pásítọ̀ afa dókítà.
Olúwo mọ́lẹ́ni ní jọ èèyàn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nínú ìwé ìròyìn Punch ní kọ̀ọ̀kan wọ̀ láàárọ̀ yìí. Ààrẹ Muhammadu Buhari, ààrẹ wa ní orílẹ̀-èdè Nàìjíríà, Adépẹ́jú, bẹ́ẹ̀ ni aráàlú ọ̀bá tí ì mọ̀, ẹ lọ mọ̀ báyìí pé bàbá ti balẹ̀ sórílẹ̀-èdè Saudi Arabia gbàmù lánàá.
Bẹ́ẹ̀ tí
Kódà bàbá ó wà nínú ìpàdé láàárọ̀ yìí, ẹ gbọ́ kúkúdùn rẹ̀ nínú ìròyìn.
Láàárọ̀ yìí. Àwa náà ni bàbá lọ sójú.
Àwa ni Àwa ni bàbá sọ fún mi nígbà tí wọ́n fẹ́ lọ.
Wọ́n sọ fún yín.
Wọ́n sọ fún mi.
Ọ̀dà lójúwé ìròyìn Kaftan Post, gbogbo ìlérí ààbò tí Buhari ṣe ló kùnà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Túndé Bákàrè ló sọ bẹ́ẹ̀.
Mi ò já mo sọ wọn ká bó lẹ́nu rẹ̀.
Èmi tó bí lánàá, àná òde iná wà bí mi.
Ṣáà nàná bí àwọn.
Màá bá ààrẹ sọ̀rọ̀.
Àná bá ààrẹ.
Èmi ò ṣe àwọn kan.
Àwọn wo tún nù?
Àwọn kan, àwọn tó sọ̀rọ̀ lánàá.
Ìwọ ó mọ̀ wọ́n?
Mo mọ̀ wọ́n.
Ó mọ̀ wọ́n tó sọ̀rọ̀
Àwọn mi lè dárúkọ wọn. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, ìjọba àpapọ̀ ó lóun mọ̀ ní àmọ̀rọ̀ tí ó ní wọ́n sọ, àmọ́ bóyá kẹ́
Tọ́ba láti wá gbé mi ń bì, ẹ wà ń bẹ̀.
Mi sí bí mi wà lórí.
Ẹgbẹ́ mi lẹ wà lónìí tọ́ba ti wá.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àìgbọ́ra ẹni yé ó ń peléke sí i nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́ yìí? Secondus sì wá gba ilé ẹjọ́ lọ. Bẹ́ẹ̀ ni, nínú ìròyìn Punch nìyí ń wà, ẹ gbọ́ kúkúdùn rẹ̀ láàárọ̀ yìí.
Lójú ìròyìn Kaftan Post, Garba Shehu ní aráàlú kò ti IPOB lẹ́yìn, ariwo àti ẹ̀hónú orí ayélujára lásán ló ń ṣe. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn mọ̀.
Wọ́n mọ̀, bẹ́ẹ̀ ni.
Bàbá mọ̀ dáadáa.
Wọ́n mọ̀.
Nínú ìròyìn Punch mo wà dé péjú, eléyìí tí ń sì ń bẹ lọ́wọ́ mi ló sọ pé obìnrin kan gbé ẹ̀mí mì níbi òun àtọkọ rẹ̀ bí wọ́n ṣe ní aáwọ̀, ṣùgbọ́n tọkọ rẹ̀ ṣe bẹ́ẹ̀ tó sọná sílé. Àmọ́ kà nínú ìròyìn.
Ó ga. Lójúwé ìròyìn Kaftan Post, ó ṣeé ṣe kí àsùnwọ̀n Nàìjíríà gbẹnu sókè pẹ̀lú $29 billion látàrí ìfilọ́lẹ̀ e-naira. Bẹ́ẹ̀ ni.
Ààrẹ Bàbá ti sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀, bí bàbá bá sọ̀rọ̀, kágbà ni.
Buhari ló sọ bẹ́ẹ̀. Kágbà ni o.
Èèyàn kan gbẹ̀mí mì, ìbọn ba èèyàn méje, àwọn méjì di àwátì. Ó gbọ́ bí mo ṣe ṣe àlàyé òun?
Mo ń gbọ́ yín.
Èèyàn kan gbé ẹ̀mí mì, ìbọn ba èèyàn méje, àwọn méjì di àwátì nínú àkọlù àwọn agbébọn tó wáyé nípìnlẹ̀ Ògùn.
Ó ga. Nípínlẹ̀ Ògùn.
Inú ìwé ìròyìn Tribune nìyí wà, kọ́lọ́run Fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa.
Ó ga o. Kọ́lọ́run mọ̀ fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa. Lójú ìwé ìròyìn The Nation, òṣèlú wa lè rí bákan o, ṣùgbọ́n ó ní àfojúsùn tó dára. Bẹ́ẹ̀ ni, òṣèlú tí wa ó lè rí bákan, àmọ́ lójú tí yín ni o, àmọ́ Ó ní àfojúsùn tó dára.
Lójú lójú yín o.
Buhari ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ní Japan, ó sọ bẹ́ẹ̀ fún aṣojú ilẹ̀ Japan. Bẹ́ẹ̀ ni.
Ẹ kò sí wàhálà, ó tọ́ ni ná. Ṣẹ́rí lójú àwọn èèyàn, òṣèlú wa máa ń rí Bọ́ àwa mọ̀ wípé àfojúsùn wa dára.
Ó rí bákan. Ó dára.
Ọdún 2023 yẹn, ẹ lè rò pé lóòótọ́ yóò wà rà ó dì, àmọ́ a ṣàṣe gbogbo.
Ẹ ṣàṣe gbogbo.
Nínú ìwé ìròyìn Daily Post, ewu ńlá ń bọ̀ o. Ìwọ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun mò ń bá wí. Ewu ńlá ń bọ̀ o.
Hey, Ọlọ́run jàre.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ló ké gbàjarè síjọba àpapọ̀ látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù eléyìí tí ń ba àwọn afárá jẹ́ káàkiri.
Bẹ́ẹ̀ ni, èmi náà rí àwọn fọ́nrán lóríṣiríṣi, bẹ́ẹ̀ ni.
Mo sì wá wò pé ìpínlẹ̀ ọmọlúàbí ni ìpínlẹ̀ yín gẹ́gẹ́ bó ti mọ̀ ń sọ.
Àfi kíjọba àpapọ̀ ṣáà dákun kán wá gbọ́ nǹkan tá à ń sọ, kán jọ̀ọ́.
Lélẹ́yìí, kàròyìn tó wà lọ́wọ́ rẹ̀.
Lójúwé ìròyìn Daily Post, mo kìlọ̀ fún Sunday Ìgbòho lẹ́yìn ìpàdé mi pẹ̀lú Buhari, ṣùgbọ́n kò gbọ́rọ̀.
Ìwọ ṣèpàdé pẹ̀lú Buhari, ó wá kìlọ̀ fún wọ̀dà
Ẹ lè yẹ kí n kà á délẹ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Ọ̀ọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀ ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mo rí fọ́nrán lánàá nígbà tí bàbá ń sọ̀rọ̀.
Èmi náà rí, mo rí.
Nígbà tí mi wá ń wò ó, bóyá tá a bá dénú ìròyìn ṣá.
Bẹ́ẹ̀ ni, àmọ̀ká gbogbo ẹ̀.
Torí gẹ́gẹ́ bí aṣojú àwọn mẹ̀kúnnù
Lẹ́yìn jẹ́.
tí mo jẹ́ ààrẹ mẹ̀kúnnù káfàtà, èmi àti àwa mẹ́ta la wà nígbọ̀n mi. Bàbá wa tó jẹ́ ààrẹ ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, Ìbà Gani, àwọn làkọ́kọ́.
Ìbà Gani Adams.
Àtún wa mú ordinary president.
Bẹ́ẹ̀ ni.
Àwọn síwájú wa. Àmọ́ nílẹ̀ Yorùbá yìí àti nígbà gbogbo tọmọ Yorùbá wà káàkiri
Káàkiri àgbáyé.
Àmú dókítà Ọlámídé náà.
Èyí àpọ̀jù.
Ọlọ́run ọba ni. Nínú ìwé ìròyìn Daily Post nínú ìwà mi ìdẹ̀mọ̀ bóyá o ti gbọ́.
Pé kí ni?
Ìbẹ̀rùbojo ó gbalẹ̀ kan ní Taraba níbi àwọn èèyàn ṣe ń di àwátì lójoojúmọ́ ṣá ṣá ṣá.
Lójoojúmọ́.
Ó lé bákan, kọ́lọ́run dákun
Kọ́lọ́run ṣàánú wa. Lójúwé ìròyìn The Nation, àwa ní ọ̀nà àbáyọ àtojútùú sí ẹ̀kọ́ tó dẹnu kolẹ̀. Bẹ́ẹ̀ ni, Sanwó-Olú ló sọ bẹ́ẹ̀.
Ok. Ọ̀dà. Ìjọba àpapọ̀ fọná sójú o, wọ́n sì yarí kanlẹ̀, wọ́n ní ìdìbò Anambra yóò wáyé.
Kò sí ohun tó lè yẹ. Wọ́n yarí kanlẹ̀.
Wọ́n yarí.
Nìyí wà.
Lójú ìròyìn The Nation náà mo ṣì wà lórí oníròyìn tó di àwátì. Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá fún ẹgbẹ́ NUJ ní ìdánilójú àtúnṣe. Bẹ́ẹ̀ ni.
Ní ìlú Àbújá ni.
Ló ti ṣẹlẹ̀.
Ní Àbújá ni. Kí wọ́n dákun, kí wọ́n bá wa wá àtúnṣe.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
Bí mo ṣe wà yìí, àwọn tí ó bá ti yàtọ̀ sí pé kí aráàlú ó máa gbádùn,
Ẹ̀yìn lọ́wọ́ sí i.
Mi ò lọ́wọ́ sí.
Bó ṣe yẹ kó rí náà nù.
Tó bá sì ti máa pa ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, ìjọba agbègbè, ní tí ó bá ti pa wọ́n lára,
lára, ẹ̀yìn fi ọwọ́ sí irú nǹkan bẹ́ẹ̀.
Gbogbo ìdúró tiwa ni wípé kí tẹrú tọmọ, kí dùnú ọba wọn.
Bẹ́ẹ̀ ni, kán wà lálàáfíà.
Ṣé ìdí tẹ̀mí fi láìkí iléeṣẹ́ Kaftan TV, bá a ṣe ń tẹ̀lé òfin tó, síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀ àti torí ẹ̀ ká má gbè lẹ́yìn mẹ̀kúnnù.
Bẹ́ẹ̀ ni, tí mẹ̀kúnnù la máa ń fi ṣàkọ́kọ́.
A fi ti mẹ̀kúnnù ṣàkọ́kọ́, torí ìjọba tí ń bẹ lóde àtìjọba tó kù ń bẹ àtìjọba tí ò tún Yóò bá bọ̀, wọ́n nílé làwà tó sọ ilé la Kẹ́sọ̀ọ́ ròde.
tí ó tún bọ̀. lórúkọ, bẹ́ẹ̀ ni, tó ṣe bí òwe.
Ìjọba tó bá wá kọ̀ tí ò bá ti fi ti mẹ̀kúnnù ṣe mọ̀ pé
Ó burú jáì. Bẹ́ẹ̀ ni.
Ìdí nìyí tó fi dàbí ẹni wípé Dókítà Ọlámídé, èmi máa ń tẹnu mọ́.
Ní gbogbo ìgbà.
Iṣu
àtẹnumọ́rọ̀, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe kí ni o?
Kì í jóná.
Iṣu ẹ má sì í gbé o. Èmi ò sọ pé iṣu àtẹnumọ́rọ̀.
Iṣu àtẹnumọ́rọ̀.
Ọ̀rọ̀ ni o.
Kì í jóná.
Iṣu àtẹnumọ́rọ̀ kì í jóná.
Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn pé orí ẹ̀ ní ọ̀sà wà sá. Ẹ dákun, ẹ bá ń wo sùn. Ẹ dákun, ṣe sùn ní wà ń bẹ̀ wọ́n.
Ṣé ti bẹ́ẹ̀ jiná?
Èèyàn bíi Mr. Su ni àtẹnumọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mr. Su. Kọ́lọ́hún ọ̀sánú.
Àmín.
Ẹ̀yìn tí Mr. Su wá ṣẹpẹ́, torí àwọn tí wọn ẹ fi bẹ́ẹ̀ tẹnumọ́rọ̀ mọ́ sí tí wọ́n bá ti sọ bí ẹ̀ẹ̀mejì tó bá ti gbọ́. Ṣẹ́rí, ó ní ọmọ kan tí wọ́n ń pè ní Ọlátiléwá Kọ́ọ̀dù.
Bẹ́ẹ̀ sọ́nà ń gbọ́ o.
Ó ń gbọ́ àbí?
Ó ń gbọ́. Bẹ́ẹ̀ ni.
Bóyá bí mo ṣe ń rò gan ní ṣe ń gbọ́. Tó máa ń sọ pé àtẹnumọ́ ó lè bá àtẹnumọ́.
ọ̀rọ̀ Àwọn lè sọ̀rọ̀ fún wákàtí mélòó? Wákàtí mélòó náà fi lè sọ̀rọ̀?
Wákàtí kẹ̀.
Kí má lọ bù mọ́ àbí kí ó má lọ
sọ̀rọ̀ wákàtí o, ó sọ̀rọ̀ ọdún.
Ọdún.
Ẹ ohun tó ti ṣẹlẹ̀ látọ̀gbọ́n ọdún yóò sára ẹnu wọn kankan. Ìjẹ́ ló ní Man U ti gbá bọ́ọ̀lù?
Ìjẹta.
Ìjẹta ni wọ́n ti gbá bọ́ọ̀lù o. Ọjọ́ àtọjọ́ àìkú.
Tá a tiẹ̀ ti gbàgbé.
Tá a ti jẹun gbàgbé. Ó tún rán mi létí láàárọ̀ yìí.
Irọ́ ni o.
Àmọ́ òun èsì òun àti Francis Adéníyì wọ́n èsì Já mi lórí ẹ̀.
Wọ́n èyí já mi lọ́rọ̀ yìí náà.
Èyí ṣe wọ́n bí kí n má jẹun, mo dójú tì wọ́n.
Ẹ jẹ́ èmi ṣe jẹ́ ẹ jẹ́ fún oúnjẹ ṣeré tí yín. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin mọ̀ mí.
Mo jẹ́
Ẹ Robert ni ó tún máa wá gbè lẹ́yìn. Òun ni ó tún máa wá gbè Ìyálóde London.
Ìyálóde London.
Ẹ dókítà mo ń jẹ yín. Àbúrò ni mo wà ókè.
Ó ga o.
Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ àdókè lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ká lọ sí ọ̀dọ̀ Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology. Bàbá tí wàá padà dé, a máa ṣe bẹ́ẹ̀, a máa jálẹ̀, à ń lọ.
À ń bọ̀ àti dé.
Ìmọ̀dára nílé ayé. Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. We offer courses like computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalence OND. Ẹ̀dẹ̀ lè fi continue computer engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ, Ẹ̀rìn Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08062916746. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kó.
Ìmọ̀ dára nílé ayé. Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. We offer courses like computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalent sí OND. Ẹ̀dẹ̀ lè fi continue computer engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ, Ẹ̀rìn Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08062916746. Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kóró.
Tọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run o.
Dákun, bá mi kí àwọn ará ilé.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ ọmọ ẹ̀yin oní tiwa, ẹ̀yin tẹ́ gba tiwa jù. Bẹ́ẹ̀ ni, a tún ti dé sórí ètò Oúnjẹ ti Gbọ́ fún tààrọ̀ òní níkànnì Kaftan Television Yorùbá, ìkànnì aláràgbà yìí dá ìlú Àbújá náà la fi kalẹ̀ síta àti ń dá kẹ̀kẹ́ lúkẹ́. Mo ń kí yín káàbọ̀ sórí ètò Ǹjẹ́ ti Gbọ́. Ṣe ti ṣe tán láti gbọ́ àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tá a tún gbé wá fún ti tàárọ̀ tòní? Adégbìtẹ́ Adépéjú lórúkọ mi, ọmọ onípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Adúmáradọ́ pírẹsẹ́ńtà yín ló ń kí yín káàárọ̀ fún tòní. Dókítà, ẹ̀yin náà bá wa kí àwọn aráalé.
Samuel Olúbáyọ̀ Ọlámídé ń rìn àpọ́nbẹ́pọ̀ representer MC tó gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ojúlówó ọmọ ìyálẹ́jà tó dolóògbé ń gbọ́rọ̀ olùdèrè ní jọ́sí. Èmi náà mọ̀ kí n pe lágbára Ọlọ́run, ìbànújẹ́ òtún ní dé bá wa.
Àmín.
A máa lọ síwájú síwájú sí i.
Àmín, àmín.
Ẹ wá dákun, ó ní kinní kan, fọ́nrán kan tí mo rí ní àná. Ó ní ọmọ kékeré kan tó fi igi, ó fi ṣe kinní janwé tí wọ́n máa fi kólẹ̀, tí wọ́n kó ẹ mọ̀, tí wọ́n gbé, tí ó kólẹ̀ báyìí, tí ó wà gbé, tí ó lọ tí ó lọ dà sí kinní, ó fi igi ṣe é.
tó lọ dà síbòmíì.
Nígbà tí wọ́n wá wò ó, wọ́n á wò pé, "Ah, ọmọ yìí ló ní ẹ̀bùn tó yìí."
Ẹ̀bùn ńlá ni o.
Tá a bá rí ẹni tí ó mọ ọmọ òun, kó dákun, kó bá wa sọ̀rọ̀. Ká tiẹ̀ gbé ọmọ ká lè kí ìrànlọ́wọ́ lè wà fún ọmọ òun.
Bẹ́ẹ̀ ni, kó kàn sí wa. Ah, ẹ̀bùn ni, kò sì yẹ kó pàdánù.
Ọmọ tó lè nílò ẹ̀bùn báwọn, ó nílò ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ kan wà tó yẹ pé wọ́n ní exceptional talent.
Wọ́n ní ẹ̀bùn yẹn ó pọ̀.
Ó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, bẹ́ẹ̀ bá wá ríru ọmọ, ẹ rí àwọn tó wà ní ojú òpó ayélujára ní Facebook mi, wọ́n ó rí. Àní igi ló fi ṣe báyìí.
Èmi ò lọ wò tá a bá ti parí ètò lónìí.
Igi ló fi ṣe. Ó ṣe báyìí, yóò sì kólẹ̀, yóò wà lọ.
Ká lórílẹ̀‐èdè míì ni, ká lórílẹ̀ wọ́n á ti mú un sọ́dọ̀ ní kíákíá.
Ó ti gbé sọ́dọ̀. Ẹ jẹ́ àṣebẹ́jẹ́ tètè ká máa dàálẹ̀ láàárọ̀ yìí. Ẹ wá dákun, ẹ má gbàgbé ẹgbẹ́ ìpolówó ọjà yín wá. Then Ọlọ́run tún fún wa lóore ọ̀fẹ́, gbogbo ẹ̀yin tí ẹjọ́ mọ kóòtù òjìrè bí ọ̀nà Ọ̀tà Ṣàngó tí a sọ̀rọ̀ ń pa ìjọ kìíní àná.
Jọ́sí, bẹ́ẹ̀ ni.
Bàbá wa Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ògùn, wọ́n ti gbìyànjú, wọ́n ti rán àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lọ síbẹ̀.
Ìyún dáa. Ìròyìn ayọ̀ ni, bẹ́ẹ̀ ni.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìròyìn ayọ̀ ni. Eléyìí ó túmọ̀ sí wípé àwọn gómìnà yìí, wọ́n ń wo ètò wa.
Bẹ́ẹ̀ ni, inú wa sì ń dùn.
Láti wá sọ pé àwọn gangan gan òwò, wọ́n ní àwọn tí wọ́n delegate pé ẹ ṣáà máa wò ó.
Bẹ́ẹ̀, àwọn tó ń bá wọn ṣiṣẹ́ pọ̀.
Wọ́n ń bá wọn ṣiṣẹ́, àwọn abẹ́ṣinkáwọ́ pé ẹ máa wò ó. Ẹ wọn bá ẹ wá dákun, tẹ́ ẹ bá wá ní n tẹ́ ẹ fẹ́ bá wa sọ, ẹ má fìbínú sọ. Àwọn gómìnà yìí náà ń gbìyànjú, èèyàn bíi tí wọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́.
Wọ́n ń tíráyè o, bẹ́ẹ̀ ni.
Nínú ìròyìn Punch, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yún ààrẹ Muhammadu Buhari náà ni ó ti bẹ́ẹ̀ balẹ̀ sí orílẹ̀-èdè Saudi Arabia bàgẹ́ ní àná yìí.
Àmín.
Ààrẹ tí ó jẹ́ ajagunfẹ̀yìntì Major General Muhammadu Buhari lánàá náà ni ó balẹ̀ sí orílẹ̀-èdè Saudi Arabia ní Riyadh, tí ó sì jẹ́ pé láàárọ̀ yìí náà ni wọ́n máa wà nínú ìpàdé àpérò eléyìí tí ó jẹmọ́ ti ìdókòwò lélẹ́yìí tí ààrẹ ti pinnu jáǹsì pé amọ̀kalẹ̀ wípé àwọn yóò ṣe bẹ́ẹ̀, àwọn yóò wà níbẹ̀ ní nǹkan bíi ọwọ́ aago 12 kù ìṣẹ́jú 10 ní òru, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ agbẹnusọ àti ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, Garba Shehu, bí ó ṣe sọ náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó sọ wípé ààrẹ balẹ̀ sí orílẹ̀-èdè Saudi Arabia ní àná. Ó ní ààrẹ náà ni ó jẹ́ pé ẹni tí ó jẹ́ ọba yóò kí ọba Khalid náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó gbà wọ́n ní àlejò, tó sì jẹ́ pé pápákọ̀ òfurufú Khalid International Airport náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dé sí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ní àárọ̀ yìí, ààrẹ pẹ̀lú àwọn adarí míì ní àgbáyé náà ni wọ́n yóò máa.
Ṣe bẹ́ẹ̀ wà níbi ìpàdé ọ̀hún eléyìí tí wọ́n ó ṣí ojú rẹ̀ ní òní, tí ó sì jẹ́ pé odidi ọjọ́ 3 gbáko náà ni wọn yóò ṣe bẹ́ẹ̀ tí wọn yóò lò, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan náà ni wọn ó ṣe bẹ́ẹ̀ tí wọn yóò gbé yẹ̀ wò gẹ́gẹ́ bí wọ́n ti sọ yìí nínú ìwé ìròyìn Punch. Kí Adépéjú kó tó ka eléyìí tí ń bẹ ní ọwọ́ rẹ̀, àìgbọ́ra ẹni yé ó peléke sí o nínú ẹgbẹ́ òṣèlú PDP. Secondus sì ṣe bẹ́ẹ̀, Ilé ẹjọ́ lọ.
ó gba ilé ẹjọ́ lọ.
Bí ẹ bá gbàgbé, wàhálà làásìgbò náà ni ó ń ṣe bẹ́ẹ̀ tí ó ń bẹ́ sílẹ̀ ní inú ẹgbẹ́ òṣèlú PDP, tí ó sì jẹ́ wípé àwọn apá kan pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà ni wọ́n ti lọ sí ilé ẹjọ́. Bí ẹ kò bá gbàgbé, ní ọjọ́ 23 oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí lélẹ́yìí tí wọ́n gba ilé ẹjọ́ kan lọ, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n ní wípé kí wọ́n dá ẹjọ́ ìyún ní Port Harcourt, ní pé kí wọ́n dá ẹjọ́ wípé kí wọ́n yọ Uche Secondus kúrò ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú PDP, tí ó sì wá jẹ́ pé nígbà tí ó di ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2021 iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dá ẹjọ́ ọ̀hún wípé kí Secondus kí ó sì ṣe bẹ́ẹ̀ kí ó dúró náà. Ṣùgbọ́n tí bàbá náà tí wọ́n gba ilé ẹjọ́ lọ, tí wọ́n sọ wípé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ni bàbá gbà lọ, pé rárá o, rárá o. Ìdí tí bàbá ṣe gba ilé ẹjọ́ lọ ni pé láyé pé kí wọ́n má bàa ṣe ìpàdé gbogbogbò eléyìí tí wọ́n ní wọ́n ó ṣe ní 30 ọjọ́ oṣù kẹwàá àti ọjọ́ 31 oṣù kẹwàá tá a wà nù rẹ̀ yìí, tí ó sì jẹ́ wípé bàbá ní pé kí wọ́n tún dá àwọn padà, tí pé bọ́ba kan ò bá kú, ọba kan kò lè jẹ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Uche Secondus, ẹni tí ó jẹ́ agbẹjọ́rò rẹ̀ náà ló ti wá sọ wípé àwọn ó ṣe bẹ́ẹ̀, àwọn ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àpíkọ̀ọ̀tù ọ̀hún, àti wípé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, kò sí pé bóyá ẹgbẹ́ kan ṣe kíní kan àbí ẹgbẹ́ kan ṣe kíní kan. Ẹgbẹ́ PDP ló sì ti wá ń wò pé bàbá, ẹ withdraw case yìí, ẹ jẹ́ kí a máa bá ohun tí à ń bá lọ. Ṣùgbọ́n bàbá ní nada. Ẹ̀bẹ̀ bá wá fẹ́ ka ìyókùn, ẹ̀wọ̀n ní ìwé ìròyìn Punch lọ, nítorí Kọ́lá Ọlọ́gbọ́ndìyọ̀ àwọn náà sọ̀rọ̀ níbẹ̀.
Lójú ìròyìn Kaftan Post, gbogbo ìlérí ààbò tí Buhari ṣe ló kùnà. Pásítọ̀ àgbà fún ìjọ Citadel Global Community, Túndé Bákàrè, ti sọ̀rọ̀ nípa bí ẹ̀yà mìíràn ní Nàìjíríà yóò ṣe dipò ààrẹ mú. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn, Bákàrè ní ẹnikẹ́ni tó bá ń gbèrò láti di ààrẹ Nàìjíríà gbọ́dọ̀ dúnàdúrà pẹ̀lú àwọn ènìyàn apá òkè ọ̀yà nílẹ̀ yìí. Ó ní òun kò lérò wípé àwọn èèyàn apá àríwá Nàìjíríà yóò finúfídọ̀ gbé ìjọba kalẹ̀ fún ẹ̀yà mìíràn. Ó fi kún pé láìsí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ẹ̀yà tó kù, òun kò lérò pé ẹkùn kankan ní Nàìjíríà lè dá nìkan gbé ààrẹ di ipò ààrẹ mú lórílẹ̀‐èdè yìí. Nítorí náà, ìfọwọ́sowọ́pọ̀ àti ìdúnàdúrà ṣe pàtàkì. Bákàrè díje fún ipò ààrẹ pẹ̀lú Muhammadu Buhari ní ọdún 2011 gẹ́gẹ́ bí igbákejì, ṣùgbọ́n wọn kò wọlé nígbà náà. Bí orílẹ̀-èdè wa ti rí báyìí, ẹnikẹ́ni tó bá fẹ́ dupò ààrẹ gbọ́dọ̀ jókòó kó fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn ará àríwá orílẹ̀-èdè yìí. Ìgbàgbọ́ àwọn èèyàn àríwá Nàìjíríà ni pé àwọn ló ní ọ̀bẹ àti iṣu lọ́wọ́ bí èèyàn bá fẹ́ di ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Kí eléyìí tó yí padà, ó ní àyàfi tí àtúnṣe bá bá ìwé òfin orílẹ̀-èdè yìí tá à ń lò lọ́wọ́lọ́wọ́. Ó tẹ̀síwájú pé nígbà ayé àwọn olórí Nàìjíríà bíi Ahmadu Bello, tí àwọn iléeṣẹ́ ń ṣiṣẹ́ dáadáa, tí nǹkan sì rọ̀sọ̀mù fáwọn ará àríwá ti ré kọjá. Ní báyìí, ohun táwọn ará àríwá ní náà ní ipò àti agbára ìjọba, wọn ò sì ní fẹ́ fi sílẹ̀ lẹ́rọ̀. Bí bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwé ìròyìn Kaftan Post lọ.
Nínú ìwé ìròyìn Punch lèmi wà láàárọ̀ yìí, níbi tí obìnrin kan ti gbé ẹ̀mí mì níbi ọkọ rẹ̀ ṣe sọná sí ilé lásìkò tí ìjà ṣe bẹ́ẹ̀ tí ó bẹ́lẹ̀ láàrin wọn ní Èkó. Arábìnrin kan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Èbèrè náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti ju àwálẹ̀ látàrí bí òun àti ọkọ rẹ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà tí wàhálà tí ó sì ṣẹlẹ̀ ní agbègbè Ìfẹ́sowápọ̀ ní Asọ́lọ̀ Àgbẹ̀dẹ ní agbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó náà ni wàhálà òun ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti ṣẹlẹ̀ lélẹ́yìí tí ìwé ìròyìn Punch sì rí dájú pé láàrin àwọn méjèèjì náà ni wàhálà ọ̀hún ni wọ́n ń jà tí wọ́n ń ṣe gbọ́nmi sí omi òtó. Ṣùgbọ́n nínú ìbínú tí wọ́n máa ń sọ pé ìbínú kò mọ̀ kólúwa òun kò lẹ́sẹ̀ nílẹ̀, nínú ìbínú ni ọkọ rẹ̀ ló kàn ti Èbèrè ló tì mọ́lé sínú ẹ̀gbẹ́ kan tó sì sọná sí ilé.
Ìbéèrè ní ni ó ń pariwo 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 nínú ìrora nígbà tọkọ rẹ̀ ọ̀hún tí ọ̀wá tára wọ́n nígbà tára rẹ̀ ọ̀gbà mọ́, ara rẹ̀ wo ni ọ̀gbà mọ́? Ìwọ tó ronú tó Tó wò ṣùṣù.
Tó wò ṣùṣù.
Wọ́n nígbà wọ́n ṣáà ní ìròyìn sọ pé nígbà tára rẹ̀ ọ̀gbà mọ́ ló wá lọ sílẹ̀kùn, àmọ́ nígbà tí ó fi sílẹ̀kùn, wọ́n ní iná òun náà ó sọwọ́ kan jọ̀mọ́ sí òun náà, ṣùgbọ́n ẹ̀pà òbóró mọ́. Ìyún nínú ìwé ìròyìn Punch. Èyí tí sì ń sọ fún wa ni pé ẹ jẹ́ á máa rọra nínú ìbínú. Ẹ̀wẹ̀, nínú ìwé ìròyìn Tribune, Adépéjú, má bínú o, ó ṣeé ṣe kí àsùnwọ̀n orílẹ̀-èdè Nàìjíríà gbẹnu sókè sí i pẹ̀lú ₦29 billion látàrí ìfilọ́lẹ̀ e-naira. Ààrẹ Muhammadu Buhari náà ni ó sọ bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ní àná náà ni ó ní òun ti gbàgbọ́ o wípé gẹ́gẹ́ bí báǹkì àgbà ilé wa bí wọ́n ti ṣe bẹ́ẹ̀ lè fi ṣe ìfilọ́lẹ̀ owó orí ẹ̀rọ ayélujára eléyìí tí wọ́n ń pè ní e-naira báyìí, wọ́n ní ó ṣeé ṣe láàrin ọdún 10 sígbà tá a wà yìí kí orílẹ̀-èdè wa Nàìjíríà nínú àsùnwọ̀n wa kí ó ṣe bẹ́ẹ̀ kí ó gbẹnu sókè sí pẹ̀lú ₦29 billion yìí, bílíọ̀nù 29. Ọdún 10 ni wọ́n pè ó kẹgbọ́. Ìdí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ nìyí, Adépéjú, káwọn ẹ̀ máa kó máa lọ di next year, ọdún tí ń bọ̀, kí wọ́n á sọ pé tọ̀ ṣe bí bàbá sọ pé 29 billion ọdún 10. Bàbá ní wípé e-naira eléyìí tí wọ́n ẹ̀ṣẹ̀ gbé dé yìí, owó ẹ̀rọ orí ayélujára, wọ́n ní yóò fún ìjọba àpapọ̀ ní àǹfààní. Adépéjú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ìjọba sọ pé àwọn fẹ́ fún yín lówó kan, àwọn ní wọ́n ní yóò fún ìjọba láǹfààní láti máa fún àwọn èèyàn tí wọ́n bá fẹ́ fún lówó direct, èyí ò ní tààrà, tí wọ́n ẹ̀ṣẹ̀ ní máa gba ibì kan wọbì kan wọbì kan wọlé ilé ìfowópamọ́ kan. Wọ́n ní lẹ́yìn èyí yóò mú kí ìdókòòwò láàrin wa àti orílẹ̀-èdè míì kí ó gbòòrò sí i. Wọ́n tún wá ní pé àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ní àǹfààní láti ṣe àwọn ohun ìmíì eléyìí tí ó yẹ kí wọ́n ṣe, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ agbẹnusọ àti olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ ìròyìn àti polongo ìyún, Fẹ́mi Adésínà, bí ó ti sọ, ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí o wípé ohun tí ń ṣẹlẹ̀ lórí ní àgbáyé náà ni ojú òpó ayélujára eléyìí tí ó ń ṣe bẹ́ẹ̀ tí ó ń gòkè sí. Ó ní àwa náà sì ṣe kí ni bó ṣe ń lọ la ṣe ń súnmọ́ àti ń súnmọ́ báyìí. Ẹ wọnú ìwé ìròyìn Tribune kẹ́ lọ kà á.
Lójúwé ìròyìn Kaftan Post, Garba Shehu ní aráàlú kò ti IPOB lẹ́yìn, ariwo àti ẹ̀hónú orí ayélujára lásán lẹ́gbẹ́ náà ń ṣe. Iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ti kéde pé bí wọ́n ṣe ń bá Nnamdi Kanu ṣe ẹjọ́, ẹni tí í ṣe aṣáájú ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, ìyún IPOB, ni yóò fòpin sí ìgbésẹ̀ ìjìjàgbara ọ̀hún. Garba Shehu, agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari, ló kéde bẹ́ẹ̀ pẹ̀lú àfikún pé àwọn èèyàn ẹkùn ìlà oòrùn Nàìjíríà kò ṣe àtìlẹ́yìn fún ìwà ìjìjàgbara tí Kanu ń hù. Shehu ní àwọn gómìnà àti àwọn aṣòfin lẹ́kùn ìlà oòrùn Nàìjíríà gan kò gba ti ẹgbẹ́ IPOB àti àwọn ìgbésẹ̀ wọn fún ìyapa Nàìjíríà. Garba Shehu sísọ lójú ọ̀rọ̀ yìí nígbà tó ń fèsì sí àríwísí tí ìwé ìròyìn kan tó wà nílùú London sọ nípa ààrẹ Muhammadu Buhari. Àtẹ̀jáde kan tí Garba Shehu fi síta lójú òpó Facebook rẹ̀ ló ti sọ pé ìjọba àpapọ̀ ti ń gbé ìgbésẹ̀ tó yẹ láti rí i pé gbogbo àgbáyé mọ ikọ̀ IPOB bíi ẹgbẹ́ adúnkokò mọ́ni ní ẹkùn ìlà oòrùn gúúsù Nàìjíríà. Ikọ̀ IPOB tí ìwé ìròyìn ṣàpèjúwe rẹ̀ bí èyí tí kò mọ ohun tó ń ṣe ní òpin tí ń dé bá báyìí pẹ̀lú bí wọ́n ṣe mú aṣáájú rẹ̀ Nnamdi Kanu. Ó ní ìjọba yìí ló ti ń fi ayan kún ayan rẹ̀ láti rí dájú pé àwọn àtìlẹ́yìn wà nílé àtìlẹ́yìn òdi lẹ orúkọ ẹgbẹ́ adúnkokò mọ́ni mọ́ ẹgbẹ́ IPOB lára. Tá bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwé ìròyìn Kaftan Post lọ.
Ẹ jẹ́ kí n ka ilé ìka tó máa lọ tó ló ṣe pàtàkì, wọn ò pẹ́ fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Mo kìlọ̀ fún Sunday Ìgbòho lẹ́yìn ìpàdé mi pẹ̀lú Buhari, ṣùgbọ́n kò gbọ́ràn. Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ló sọ bẹ́ẹ̀, kì í ṣe àwa.
Kì í ṣe ẹ̀yin.
Ẹgbọ́n o, Ọọ̀ni ti Ilé Ifẹ̀ Ọ̀jájá kejì, Ọba Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti sọ̀rọ̀ lẹ́yìn àwọn ìpàdé kan ilé tí ó ṣe. Ó ní lẹ́yìn ìpàdé tí àwọn ṣe pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ní Àbújá náà ni àwọn gba Sunday Ìgbòho nímọ̀ràn lórí àwọn ìgbésẹ̀ rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n Ìgbòho náà ló kọ̀ láti gbọ́ràn sí àwọn lẹ́nu, tí kò gbọ́ràn sí ìkìlọ̀ tí ààrẹ Muhammadu Buhari tí ó kìlọ̀ fún un, látàrí wípé àwọn kan wọ́n ń gbà nímọ̀ràn lọ́nà àìtọ́.
Tọ́ Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ náà ni ó sọ pé Ìgbòho iná ni kìbá tí má máa fi ojú winá wàhálà ilé tó ń fi ojú winá báyìí, ká ní wípé ó ti gbọ́ràn ńgbà náà ni. Ọba ọ̀hún náà ni ó sọ̀rọ̀ nígbà tí iléeṣẹ́ BBC Yorùbá tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń fi ọ̀rọ̀ wá baba lẹ́nu wò. Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ ní kàkà kí ó gbọ́ràn, níṣe ni Ìgbòho bẹ̀rẹ̀ sí ní bú àwọn orí adé. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n gbà á nímọ̀ràn lọ́nà òdì tí ó sì gbọ́ tiwọn. Ó ní ó bẹ̀rẹ̀ sí ní bú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó fi mọ́ àwọn orí adé. Ó ní bàbá ní lẹ́yìn ìgbà tí àwọn kúrò ní ọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari, wọ́n ní àwọn pe àwọn lọ́balọ́ba àti àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá láti ṣe bẹ́ẹ̀ ṣèpàdé kí wọ́n lè gba Ìgbòho nímọ̀ràn wípé kí ó ṣe sùúrù. Ṣùgbọ́n wọ́n ní iyì àti ẹ̀yẹ ilé táwọn èèyàn àti orin máa jó ìṣó tí àwọn èèyàn ń kọ náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó bò ó lójú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kòbákùngbé náà ni ó sọ sí àwọn ní, ṣùgbọ́n ọmọ àwọn náà sì ni. Wọ́n ní bàbá ní Ọlọ́run ló ní ìdáríjì lọ́wọ́, bí wọ́n ṣe sọ ní God owns forgiveness. Kódà nínú fọ́nrán tí mo wò, bí bàbá ṣe sọ náà ní lóòótọ́. Wọ́n ní bàbá ní Ọlọ́run ló ní ìdáríjì lọ́wọ́. Ó ní bàbá ní àwọn ti dáríjì yìí. Ó ní ká ní bàbá wa tún tẹnumọ́ ká ní pé ó bá ti gbọ́ ni kò ní bá ara rẹ̀ nínú àwọn wàhálà eléyìí tí ó ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé, Ìgbòho náà ní bẹ ní àtìmọ́lé ní orílẹ̀-èdè Benin báyìí látàrí ìgbà tí ó fẹ́ lọ sí orílẹ̀-èdè Germany, ṣùgbọ́n tí ó bọ́rẹ́. Wọ́n ní láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí Kòtónú eléyìí tí ó lọ níbi tí wọ́n ti jí gbé, tí wọ́n ti gbé òun àti ìyàwó rẹ̀. Wọ́n ní DSS náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kéde rẹ̀ bí ẹni tí wọ́n ń wá látàrí pé wọ́n sọ pé wọ́n bá ìbọn nílé rẹ̀. Nígbà tí bàbá wa ń sọ̀rọ̀ tẹ̀síwájú, ìyún ẹ̀mí nǹkan bàbá ń tọ̀rọ̀ tẹ̀síwájú, bàbá ní ta ló bá jọba jà tó jàre ìjọba?
Kẹ́nìkan ò lè dá bá ìjọba jà.
Pé bàbá ṣáà ní pé lọ́wọ́ báyìí pé àwọn ti dáríjì, àmọ́ ká nípò ti gbọ́ràn sáwọn lẹ́nu. Ìbéèrè tiwa rèé ká tó wọ ibi tí a ti máa gbé pè lọ, torí àlọ́dọ̀ ẹlẹ́nìmọ̀sá. Ìbéèrè tiwa rèé, ẹ jẹ́ á wò, ṣé àìgbọ́ràn ló mú kí Ìgbòho wà níbi Ẹ̀ẹ̀kejì ni wípé nígbà tí wàhálà tí ó ń ṣẹlẹ̀, torí bàbá sọ wípé lóòótọ́ n tó jà fún òun ni pé àwọn èèyàn ẹ̀ eléyìí tí wọ́n pa kúpa, wọ́n ní àwọn ò sọ pé àwọn ò support ẹ̀ ńgbà náà lọ.
tó wà? nípa
Bọ̀ ìbéèrè tèmi ni pé ńgbà náà tí àwọn èèyàn, tí àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn ní Ìbàràpá, lókè Ògùn, kí làwọn lọ́ba lọ́ba
kí náà ṣe àwọn orí adé àtọrun lẹ̀kẹ̀?
Àwọn orí adé àtọrun lẹ̀kẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, ẹ jẹ́ á wò dáadáa, kábíyèsí o, His Imperial Majesty Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, ẹ jẹ́ á wò dáadáa, kò síbi tẹ́ ẹ tẹ̀ àtẹ̀gbẹ́dẹ́sẹ̀ tẹ̀nà.
Bẹ́ẹ̀ni, kò sí.
Bàbá ni tí ó gbéná wojú Ọ̀ọ̀ni ò sí.
Kò sí.
Ta ni ó gbéná wojú Aláàfin òòṣà fúnra rẹ̀? Ọba Adéyẹmí Làmídì, kábíyèsí bàbá.
Kábíyèsí o, kábíyèsí o.
Mo ṣí fìlà fẹ́yìn orí adé wọ̀nyí. Ta ni yẹ gbéná wojú àwọn kábíyèsí?
Kò sí.
Èmi rò wípé nígbà bàbá náà máa sọ̀rọ̀, bàbá nígbà yẹn lọ́hùn, bàbá ní pé àwọn kọ lẹ́tà sí Ṣèyí Mákindé ńgbà náà yẹn, Gómìnà, bàbá Aláàfin, bàbá lọ́yọ̀ọ́, kábíyèsí, àwọn kọ lẹ́tà sí Ṣèyí Mákindé, àwọn kọ lẹ́tà sí ààrẹ.
Gómìnà.
Lóòótọ́ a sì rí lẹ́tà tó gùn
Bẹ́ẹ̀ni, Ọ̀ọ̀ni gan lọ sí ọ̀dọ̀ ààrẹ.
Bàbá ń kọ. So àwa bàbá ní pé Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà pé kò bójú wo lẹ́tà àwọn gbà yẹn, ó neglect lẹ́tà wọn. Ṣùgbọ́n eléyìí tí bàbá wa ń sọ báyìí, tí kábíyèsí Ọọ̀ni Ọ̀jájá kejì, kábíyèsí bàbá tí wọ́n ń sọ yìí báyìí, ṣé bàbá ń sọ pé bóyá torí pé
Sunday Igboho
ó bu orí adé ní a ṣe fi ilẹ̀?
Wọ́n wò níran.
Àbí bàbá kan ń fi ẹ̀hónú wọn hàn? Torí bàbá sọ nínú fọ́nrán yẹn wípé ilẹ̀ Ifẹ̀ iná ni Sunday Igboho dàgbà sí, tó sì jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni. Ìgbà náà ló ti mẹ́ ẹ kí ló dé tá àkókò ṣùgbà
Káṣùgbà rẹ̀.
Kọlọ́hún ọ̀dàkùn kọ́ ṣàánú àmì àwọn èèyàn ọ̀dà sí lọ́pọ̀. Ẹja síbẹ̀, ẹja dókè lọ́hùn ká dọ́dọ̀ ẹlẹ́rìn mọ̀sá. Bàbá ti wá padà dé, àmọ́ gbé pé à ń lọ.
À ń bọ̀ àti dé.
Ìmọ̀dára nílé ayé. Ẹlẹ́rìmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. We offer courses like.
Computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalent sí OND. Ẹ̀dẹ̀ lè fi continue computer engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ, Ẹ̀rìn Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08062916746. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kóóró.
Wọ́n dágbére.
Òun ní ká jẹ ẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfà ọ̀nà fún ni ò jẹ́. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní láti pè sórí ètò láàárọ̀ tòní. A ò lérò pé lọ́la ẹ ó tún ṣe bẹ́ẹ̀ pẹ̀lú. Adégbìtẹ́ Adépéjú lórúkọ mi. Ìpàdé wa lọ́la bí oyin, bí ayọ̀, bí ìdùnnú náà ni ó jẹ́. Ó dàbọ̀.
Ǹjẹ́ títí ọ̀la tá a tún máa pàdé lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, iná jẹ́ ògiri òsà Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing náà ló ń dágbére fún yín pé ó ṣe kí ni o.
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìmọ̀dára nílé ayé. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology iná ló ní ká má fòyà. We offer courses like computer software engineering, computer hardware engineering, tó fi mọ́ networking and system security. Kò tán síbẹ̀ rárá, professional diploma wà ní sẹpẹ́. Bẹ́ẹ̀ láti wọ́n bá àwọn short training ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3 fún on the job training. Ẹ má gbàgbé o, Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, agbàṣẹ́gbòǹtẹ̀jọba. Bẹ́ẹ̀ sì rèé, certificate wọ́n wà equivalent sí OND. Ẹ̀dẹ̀ lè fi continue computer engineering láwọn iléèwé fásitì gbogbo nílẹ̀ yìí àti lókè òkun, àti wípé ilé ìgbé wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú ààbò tó yanrantí. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology wà ní òpópónà Ẹ̀dẹ, Ẹ̀rìn Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára info@eit.edu.ng tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí 08062916746. Ẹlẹ́rìnmọ̀sá Institute of Technology, ìdánilójú ẹ̀kọ́ tó yè kóóró.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.